Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn lógo fún iṣẹ́ rẹ̀. A yìn lógo fún ìgbàlà rẹ̀ nínú ayé wa. A yìn lógo fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀. A gbé ọ̀gá nítorí pé ó jẹ́ Ọlọ́run. A yìn lógo tó kó jẹ́ olóore. A jẹ́ olùgbàlà fún wa. Agbẹ́fọwọ́ ògo. Agbẹ́fọwọ́ ẹwà rẹ̀. Ẹni máa ń sọ̀rọ̀ lórúkọ Jésù. Olúwa gbọpẹ́. Ìwọ la yìn lógo láàárọ̀ yìí. Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ògo fún. Torí pé o pọ̀ nípa tagbára. A yìn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé ẹnìkankan. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí. Ohun tí ìwọ Ọlọ́run ti bẹ̀rẹ̀. Gbé fún ìdáwọ́lé ọ̀tun. A gbé fún ògo àti ẹwà rẹ. Èyí tí ó di mímọ̀ nínú ayé ẹnìkankan. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, a gbójú wa sókè sí ọ. A fẹ́ rí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá, nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ ìṣẹ́gun jáde. Láàárọ̀ yìí, ẹ̀mí mọ́ sọra rẹ di mímọ̀. Láàárọ̀ yìí, ẹ̀mí mọ́ rúra rẹ sókè. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run lógo fún oore tó ṣe. Mo fẹ́ kó yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Mo fẹ́ kó gbéga fọwọ́ ògo Ọlọ́run alààyè lórí ayé rẹ. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Mo fẹ́ kó dúpẹ́ fún àánú. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé rẹ sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé rẹ ni. Mo fẹ́ dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù mà ṣe. Jésù mà ṣe. Jésù mà ṣe o. Jésù mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ fún oore tó ṣe nínú ayé rẹ ni. Fẹ́ kó dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Ọwọ́ àánú ńlá tó rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára gbéga. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ láàárọ̀ yìí. Wọ́n lọ́n fẹ́ kó gbé Jésù yìí ga. Ọba tó bá ọ dé, tó pa ọ mọ́, ọba tí òjòjú tì ọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ bí kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ó ní Olúwa ló pamọ́ mi, ọba tó pa ọ́ mọ́, ọba tó jí wa láyọ̀. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ èyí tá a rí láàárọ̀ yìí, fọwọ́ àánú agbára Ọlọ́run. Fẹ́ ká gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé rẹ, nínú ayé ọmọ. Lift your voice and thank him. Exalt Jesus for the love of God for your life. Fún oore ọ̀fẹ́ èyí tó rí gbà, fún àánú rẹ̀ lórí ayé rẹ ni. Pé Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó pa mí mọ́, ìwọ tó dá mi sí. Ìwọ tó pa mí mọ́, ìwọ tó dá mi sí. Bẹ́ẹ̀ kó fi ògo fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára. Olúwo ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ yìí. Olúwo ṣeun fún ìpamọ́ rẹ lórí ayé mi. Fún ààbò rẹ ní gbogbo ọ̀nà. Jésù mà ṣe. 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 Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì onífẹ̀ẹ́ jùlọ, mo yìn ọ́. Ọba tó pa mí mọ́, ọba tó dá mi sí. Ọba tó pa mí mọ́ tilétilé, tó pa mí mọ́ tọmọtọmọ. Somebody lift your voice, bless him, give that thanks to the Lord.
Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Give that praise to the King. Ẹ ká yìn ín fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Thank Him for protecting your life. Thank Him for securing your life. Thank Him for being there for you. Ẹ ká gbé wa torí pé ó wà ń bẹ̀ fún wa. Ní Jésù yìí, Olúwa ṣeun. Olùgbàlà ló máa ṣe é. Olùgbàlà ló máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him, praise Him, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣeun láàárọ̀ yìí o. O ṣé, Ẹ̀mí Mímọ́. Jésù ṣeun. Alágbára gíga o. Àyàn ọba mímọ́. Àyàn olóore wa. Àyàn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyàn ọba mímọ́. Àyàn olóore wa. Àmì olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyàn ọba mímọ́. Àyàn olóore wa. Àyàn olùgbàlà, ọba tó ṣàgbára fún wa. Óyá, àyàn ọba mímọ́. Ìyàn olóore wa. Àyàn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Èmi yìn ọba mímọ́. Ìyàn olóore wa. Àyàn olùgbàlà, ọba tó ṣàgbára fún wa. Óyá, óyá, àyàn ọba mímọ́. Àyàn olóore. Àyàn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláì. O ṣé bàbá. O ṣé Ọlọ́run, ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàáyà, ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. O ṣé o, o ṣé o. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Óyá óyá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ọwọ́ rẹ̀ dà, ayérayé. Abáṣe òde ọ̀run, bàbá mi àgbà. Olódùmarè ọlọ́wọ́ gbọ́rọ̀ o. Abániṣe òde ọ̀run, bàbá mi. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá ní mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Ìyanu nínú ayé àwọn èèyàn tiẹ̀. O ṣé o, Olódùmarè bàbá ńlá abániṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just lift your voice and thank him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù ṣù. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Óyá, óyá, óyá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run o ṣé o. Let's lift our voice and begin to appreciate God this morning has done for us. Bẹ́ẹ̀ ká gbóhùn wá sókè sí Ọlọ́run láàárọ̀ yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe fún wa. I want you to begin to exalt him and magnify him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ńlá rẹ̀ lórí ayé wa ṣẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àǹfààní èyí tó fún wa láti mojúbọ rẹ̀. Father, we thank you, Lord. Father, we exalt you. Father, we lift our voice in praise to you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá èyí tá a rí gbà pé Jésù ṣeun lórí ayé mi. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó pọ̀ ní pàtàgbára, ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe o. Jésù ṣe o, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tá bá rí mo ti ṣẹ̀ sí ọ láàárọ̀ yìí tó ń jẹ́ rí ògo ìwọ Jésù. Tó bá rí mo ti ṣẹ̀ tó ń jẹ́ kí ọlá rẹ farahàn lórí ayé mi. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí láàárọ̀ yìí. Gbogbo àṣírí mi gbogbo, all my sins, all my iniquities, all my trespasses and transgression before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Somebody begin to ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ pe orúkọ Jésù. The Lord Jehovah God to forgive every sin. Olúwa, dárí àṣírí mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ kí n rí ọlá ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ kí n rí ògo ìwọ Jésù lórí ayé mi yìí. Somebody begin to ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí àṣírí mi jì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́. Let your blood cleanse me, purify me, sanctify me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi, ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Láàárọ̀ yìí, Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ ayé mi. Mashado kushutakayaba. Le krozuteke sutekerebo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Somebody pray and ask the Lord that the blood of Jesus Christ to wash you. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ ayé mi.
Kí ayé mi kó gba ojútùú. Kí ọwọ́ agbára rẹ kó kàn mí láàárọ̀ yìí. Ọmọlọ́run béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Ask him that the blood of Jesus kó Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ sí, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, bàbá, ẹ̀jẹ̀ rẹ̀, ó, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí láàárọ̀ ìbá ń wo ègún àti ìpinnu. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ ọkàn mi mọ́ kí n jẹ́ ti ìwọ Jésù. Mẹ́kọ̀ọ́ béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wẹ̀ ayé mi. Mashanda kushe kandalima ushe ketelebo. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí ayé mi kó gba ojútùú. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí ayé mi kó gba ojútùú. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ayananama sotoko rabatelia. Zutekelima ushada liparosetele. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí ohun rere kó padà sípò fún ayé mi sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí ohun rere kó bọ́ sí fún mi láyé. Mo náà lanu kó gbàdúrà ní kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ̀. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí láàárọ̀ yìí, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Somebody ask the blood of Jesus Christ to wash you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sẹ́. Ní orúkọ Jésù, wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi láàárọ̀ yìí. Orúkọ Jésù, kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Kẹ́ni Ísírẹ́lì kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí ohun rere kó padà sípò fún ayé mi. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí kó wẹ̀ gbogbo àbàwọ́n. Let the blood of Jesus Christ wash me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Wọ́n lọ lanu kó gbàdúrà sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Àyílìmá kúṣà délìmá. Àyílìmá kúṣà dálìmá kúṣàtà. Àyílìmá kúṣọdọ́lìmá kúṣàìdá. Àyílìmá kúṣọdọ́ mẹ́kẹsẹ̀ kàbọ̀. Àyílìmá kúṣàndàlìmá kúṣàìdá. Ẹ pe orúkọ Jésù fún ẹ̀jẹ̀ náà láàárọ̀ yìí lórí ayé. Olúwa dẹ̀jẹ̀ náà lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tilétilé. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tẹbítará. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Ọwọ́ rẹ kó wà lára mi. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ò ṣe tiẹ̀, ẹ̀mí máa mú kúrò lónìí. Every hand that is not of you.
Gbogbo ọwọ́ tí kò ń ṣe ti Olúwa láàárọ̀ yìí, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo ọwọ́ àṣetì èyí tí ayé ń fi sí ayé ẹni, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ tí ò ń ṣe tiẹ̀ kúrò nínú ayé mi. Ọwọ́ tí ò ń ṣe ti Ọlọ́run, ìbànújẹ́ ní mú wá. Ọwọ́ tí ò ń ṣe ti Ọlọ́run kò mú ayọ̀ wá. Ìkàlàmà ó sodolima ó ṣàtẹlẹà kò ṣúdà kándò lomo sódò bradakata. Olúwa, mú ọwọ́ kan tí ò ń ṣe ọwọ́ tí ò ń ṣe tiẹ̀. Olúwa, mú kúrò nínú ayé mi lónìí. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ èpè, gbogbo ọwọ́ ìbànújẹ́, every hand that is not of you, gbogbo ọwọ́ afárisẹ́yìn, gbogbo ọwọ́ ajírégbé, gbogbo ọwọ́ abarijẹ́, gbogbo ọwọ́ tí ò ń ṣe ti ìwọ Ọlọ́run lónìí, Olúwa, mú kó Ọlọ́run sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi pátá, parẹ́ lónìí ní kanana masaida kò ṣòdòlè makuṣete rabakusatalima. Orúkọ Jésù, gbogbo ọwọ́ ìbànújẹ́, every hand that is not of God, every hand of failure, gbogbo ọwọ́ ìtìjú ní orúkọ Jésù, parẹ́ lónìí. Orúkọ Jésù, Olúwa, mú ọwọ́ ogun kúrò nínú ayé mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ogun kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Túṣe o, túṣe, túṣe o, túṣe. Gbogbo orí mi tọ̀ ọ wá o, túṣe. Gbogbo ayé mi tọ̀ ọ wá o, túṣe. Óyá, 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 túṣe o, túṣe. Ẹlẹ́dàá mi, túṣe o, túṣe. Ọlọ́run mi, gbogbo orí mi tọ̀ ọ wá o, túṣe. Ẹlẹ́dàá mi, gbogbo ayé mi tọ̀ ọ wá o, túṣe. Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́ láyé. Ayé ọmọ rẹ o, iṣẹ́ rẹ ni. Ọlọ́run kò torí rẹ ṣe o, Ọlọ́run alágbára gíga. Ọwọ́ olóore ńlá kó kan ayé rẹ o. Gbogbo ọwọ́ ìbànújẹ́ kó fi ayé rẹ sílẹ̀. Gbogbo ọwọ́ èpè, gbogbo ọwọ́ àkúnwọ́, ó yá kó fọ̀nà rẹ sílẹ̀ sẹ́. Ó yá lórúkọ Jésù, túṣe o, túṣe. Ẹlẹ́dàá mi, túṣe o, túṣe. Ó yá, gbogbo orí mi tọ̀ ọ wá o, túṣe. Ayé mi tọ̀ ọ wá o, túṣe. Orí rẹ o, kó túṣe, kó túṣe. Ayé ọmọ rẹ ni kó túṣe. Ó yá, ó yá, kó túṣe. Gbogbo ọ̀nà rẹ ńkọ́, kó túṣe. Ilé rẹ ńkọ́, kó túṣe. Ọ̀nà rẹ ńkọ́ sẹ́, kó túṣe. Ilé ọmọ rẹ kó túṣe. Ó yá, ó yá, kó túṣe. Túṣe o, túṣe. Túṣe o, túṣe. Gbogbo orí mi tọ̀ ọ wá o, túṣe. Gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú orí mi ṣe lónìí, kí ayé mi kó gbóhùn ọ̀tun. Ẹ torí mi ṣe lónìí, kí ayé mi kó gbóhùn ọ̀tun. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Àzọ̀ Ọlọ́run, mò ń fẹ́ àtúnṣe ńlá lónìí. I want that a great change in my life. Ọlọ́run fẹ́ kó tú orí mi ṣe. Fẹ́ kó tú ọ̀nà mi ṣe. Fẹ́ kó tú ayé mi ṣe. Fẹ́ kó tú ayé ọmọ mi ṣe. Fẹ́ kó tú ilé mi ṣe. Ẹ pe orúkọ Jésù.
Àtúnṣe mò ń fẹ́ láàárọ̀ yìí. Olúwa tún orí mi ṣe. Orí rẹ̀ ò gbúdọ̀ burú. Ẹ pe orúkọ Jésù. Masoto kala matataliba. Soto prede sute telebo. Orúkọ Jésù dáadáa. Orí mi ò gbúdọ̀ burú. Olúwa tún ayé mi ṣe. Olúwa tún ọ̀nà mi ṣe. Masoto toto te kakarabata. Zute kere patute limana. Orúkọ Jésù. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Olúwa tún ọ̀nà mi ṣe. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó torí yín ṣe lọ́wọ́lọ́wọ́. Ìkàtórí kàsátàyà. Masoto prendelebo. Orúkọ Jésù. Olúwa tún orí mi ṣe. Olúwa tún ayé mi ṣe. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kó wọnú ayé mi. Ọwọ́ ọ̀tún agbára kó wọnú ọ̀nà mi. Ọwọ́ àtúnṣe ńlá kó wọnú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì tó orí mi ṣe láàárọ̀ yìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa bógun ẹ tì wí. Gbogbo ìṣe. Gbogbo tó o fẹ́ fàyè gbà mí kí n tẹ̀síwájú láyé. Gbogbo tó o fẹ́ kó o ní ohun tó yẹ kó o ní yẹn. Gbogbo agbára kágbára tí o fẹ́ kí n wà níbi tó yẹ kí n wà láyé. Olúwa mú kó láàárọ̀ yìí. Remove the hindrances, remove the stumbling block from my life. Orúkọ Jésù. That Lord Jehovah God to remove the hindrances. That Lord Jehovah God to remove the stumbling block from your life. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tó dúró síwájú ìṣeré mi. Èyí tí ò jẹ́ ń dọlọ́kọ. Èyí tí ò jẹ́ ń dọlọ́mọ. Èyí tí ò jẹ́ kí n rí ìwé ìgbélúwa. Gbogbo tó dúró síwájú ọjọ́ ayọ̀ mi tí òjò ṣẹlẹ̀. Gbogbo tí ò jẹ́ kí rí ayé mi tọ̀ mí wá. Ó yá yá, gbogbo ọwọ́ ajírégbé ajíre dànù. Gbogbo ọwọ́ abáríjà sọ̀rẹ́dòfó. Ẹ̀yà màmá, níbo ló wà láàárọ̀ yìí? Ẹ má palẹ̀ rẹ̀ mọ́. Mọ́nà ńlá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó tó síwájú rẹ̀ mi lónìí. Mo ṣáàdà kàtólì màsádà. Mo kò torí mo kò sòtòlì màdà. Màsàndó tìkìsìtẹ́lì mọ́tòlìà. Ní kàróbà kúṣàdálì màkàsàtè. Èyí tí ò jẹ́ rí orí Ọlọ́run alààyè. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo wa jírégbé. Gbogbo wa barijẹ́. Ní orúkọ Jésù tí ń bẹ ní ọ̀nà mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo wa jírégbé. Gbogbo wa barijẹ́. Èyí tí ń bẹ ní ọ̀nà mi. Ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Ẹ palẹ̀ mọ́. Gbogbo wa jírégbé. Gbogbo wa barijẹ́. Èyí tí ń bẹ ní ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, gbàdúrà sẹ́. Gbogbo tó ń jírégbé tí ń barijẹ́. Gbogbo tí ń sọ lédò fún. Èyí tí ń bẹ ní ọ̀nà rẹ lónìí. Ẹni máa Ísírẹ́lì. Ó yá, mú kú. Olúwa mú kú. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Remove it, O God. Orúkọ Jésù sẹ́. Gbogbo ajírégbé. Ajírégbé tí ń bẹ ní ọ̀nà ayé mi. Èyí tí ń bẹ ní ọ̀nà mi sẹ́. Èyí tí ò jẹ́ lórí ìwọ Ọlọ́run. Èyí tí ò jẹ́ rógo mi lò. Ajírégbé tí ń bẹ ní ọ̀nà ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú kúrò. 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 Ajínigbé tí ń bẹ ní ọ̀nà mi. Èyí tí ò jẹ́ kí rí Ọlọ́run wá bá mi. Ní orúkọ Jésù. Ajínigbé tí ń bẹ ní ọ̀nà mi. Èyí tí ò jẹ́ kí ògo bú jáde. Ẹ pe orúkọ Jésù. Èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Olúwa mú kúrò. Ọwọ́ olùdènà ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́ kúrò nínú ayé mi. Ọwọ́ olùdènà láàárọ̀ yìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́ kúrò nínú ayé mi. Ọwọ́ olùdènà láàárọ̀ yìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́ kúrò nínú ayé mi. Ọwọ́ ajírégbé láàárọ̀ yìí, Olúwa palẹ̀ mọ́ kúrò nínú ayé mi. Ọwọ́ abarẹ́jẹ́ láàárọ̀ yìí, Olúwa palẹ̀ mọ́ kúrò nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Lónìí kó palẹ̀ rẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Lónìí kó palẹ̀ rẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Lónìí kó palẹ̀ mọ́. Gbogbo alágbá tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ayé máa kó ṣáìlà. Látòrí máa sọ́tòlìà. Alágbá tí ò fẹ́ kí ìyanu rẹ̀ bú jáde. Ẹ pe orúkọ Jésù. Lónìí kó palẹ̀ rẹ̀ mọ́. Láàárọ̀ yìí níṣẹ́. Ní orúkọ Jésù. Ó ní láti mú ọwọ́ ogun kúrò. Láàárọ̀ yìí níṣẹ́.
Ó láti mú ọwọ́ ìdènà kúrò láàárọ̀ ìníṣẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ ajínigbé ó láti mú kúrò. Ọwọ́ abárijẹ́ láti mú kúrò ní orúkọ Jésù láàárọ̀ ìní. Masodi makasa makodi mokoshete la prando sutekele makatoli makoshe ribakushetelebo rabatekelebo. Láàárọ̀ ìníṣẹ́ ní orúkọ Jésù. Láàárọ̀ ìníṣẹ́ ní orúkọ Jésù. Láàárọ̀ ìníṣẹ́ ní àárọ̀ ìníṣẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ ogun mo kúrò sẹ́. Ọwọ́ ogun mo kúrò sẹ́. Ọwọ́ ogun mo kúrò sẹ́. Ọwọ́ ìjà mo kúrò sẹ́. Ọwọ́ ogun mo kúrò sẹ́. Ọwọ́ ìjà mo kúrò sẹ́. Nú ayé mi, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbogbo tó ti ṣe sínú ayé mi, gbogbo tó ti ṣe sínú ọ̀nà mi, gbogbo tó ti ṣe sínú ayé ọmọ mi, èyí tí ò jẹ́ kí ògo bú jáde. Olúwa bá ọ wí lónìí. Olúwa bá ọ wí kó nu ayé mi. The Lord rebuke you out of my life. Gbogbo tó jẹ́ kí ògo ṣẹlẹ̀, tó jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, gbogbo tó jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára, Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Ìwọ ogun àbínibí, ìwọ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní orúkọ Jésù nínú ayé mi, Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. The Lord rebuke you. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ogun ayé rẹ wí. Olúwa bá ogun ayé rẹ wí. Ogun ayé rẹ láàárọ̀ yìí, Olúwa bá wí. Ogun tí ń dá ayé ẹni dúró, ogun tí ń dènà ayé ẹni, Olúwa bá ọ wí láàárọ̀ yìí. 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 Àní gbàdúrà sẹ́, the Lord rebuke you. That spirit of failure in your life, that spirit of disappointment in your life, in the name of Jesus, that spirit of backwardness in your life, in the name of Jesus, that is robbing you of God's blessing, that is robbing you of your joy. Oh, the Lord rebuke you. Olúwa bá ọ wí. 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 Gbàdúrà sẹ́. Olúwa bá wí. Olúwa bá ọ wí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìwọ ogun tí ò jẹ́ ń dìde. Ìwọ ogun tí ò jẹ́ ayé mi gbéra sọ. Olúwa bá ọ wí. Jésù Olúwa wa. Àmín. Olúwa bá ọ wí o. Olúwa bá wí nínú ayé rẹ sẹ́. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí wọ Sátánì. Olúwa bá ọ wí nínú ayé àwọn èèyàn yìí. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́ wàgbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá, ó yá bá wíṣẹ́. Bá Sátánì wí ẹlẹ́dàá mi. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́ wàgbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Bá Sátánì wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá, ó yá gbàdúrà sẹ́. Bá Sátánì wí ẹlẹ́dàá mi. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá, kó bá wí lórí ọmọ rẹ ni. Kó bá wí nínú ilé rẹ o bàbá sẹ́.
Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o, bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, bọ́ ogun nínú ayé mi. Ogun tó sọ̀rọ̀ mọ́ mi tí ò jẹ́ ń dìde. Ogun tó ta mọ́ ayé ẹni tí ò jẹ́ kí ayé rí ayé ẹni rí ìrànlọ́wọ́. Gbogbo ogun tó jẹ́ kí rí ayé ẹni máa fo ayé ẹni rú. Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí o nínú ayé mi. Orúkọ Jésù, the Lord rebuke you. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run bá ogun yẹn wí. Ogun tó ní fẹ́ kó yàgàn kú. Olúwa bọ́ wí láàárọ̀ yìí. Ogun tí ò fẹ́ kí ayé mi gbéra sọ. Olúwa bọ́ wí ní gbogbo ọ̀nà ni. The Lord rebuke you in my life. Olúwa bọ́ wí nínú ayé mi sẹ́. Olúwa bá wí sẹ́. Orúkọ Jésù, Olúwa bá ogun yẹn wí. Ogun tí ò fẹ́ kí ayé ẹni dìde. Ogun tí ò fẹ́ kí ayé ẹni gbéra sọ. Ogun tí ò fẹ́ kí ayé ẹni rí oore ńlá. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Jésù bá ọ wí. The Lord rebuke you. Ẹ sọ fún Jésù, mọ̀ṣáàdà kúntòkó pradatelia. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Olúwa bá ọ wí. Ìwọ ogun tó fẹ́ kọ́ máa mi dìde. Ìwọ ogun tó fẹ́ kọ́ máa mi rólóore. Olúwa bá ọ wí. Ogun tó fẹ́ kí ayé mi gbárí sẹ́. Olúwa bá ọ wí. Bọ́lá ńlá ni kò gbàdúrà. Olúwa bá ọ wí. Jésù bá ọ wí láàárọ̀ yìí. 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 Ní gbogbo ọ̀nà mi. Olúwa bá ọ wí. Padà lẹ́yìn mi. Ó yá, padà lẹ́yìn mi, padà kúrò nínú ayé mi. Ó pátánì, dẹ̀yìn dẹ̀yìn lẹ́yìn mi o. Tètè dẹ̀yìn kó fi ayé ẹ̀ sílẹ̀. Mo ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Gbogbo ajírégbé, gbogbo agbére sálọ. Gbogbo tí ò jẹ́ kí ayé àwọn èèyàn rí nǹkan fẹ́ láyé. Gbogbo tó ń fi ìṣerere dùn ọ́. Gbogbo tó fi ìṣerere dùn ayé ọmọ rẹ. Èyí tí fi ń jẹ ọ́ yà. Tí ń fi ọkọ jẹ ọ́ yà tó jó lọ́kọ. Èyí tí ń fi ọmọ jẹ ọ́ yà. Èyí tí ń fi àṣeyọrí jẹ ọ́ yà. Ó yá, gbogbo ogun náà kọ́ ló ń bá wí. Olúwa bá ọ wí. Ogun àìsàn, Olúwa bá ọ wí. Àìlèmàkó sátálìmà. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. The Lord rebuke you this morning. Ó màkàsà tó lìmàyà. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Gbogbo agbákagbá tó ń fi ẹ̀tọ́ mi dùn mí. Ní orúkọ Jésù. Màsú tó tó kábà. Sọ fún Ọlọ́run, Ọlọ́run bá wí. Ní orúkọ Jésù. Olúwa gbè mí níjà. Ẹ gbàjà mi jà fún mi. Jà bàbá mi má jà fún mi, jà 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 fún mi o. Óyá óyá. Jà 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 fún mi o. Óyá óyá. Jà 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 fún mi o. Bàbá mi má jà fún ayé mi o. Jà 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 fún mi o. Lọ́wọ́ ọ̀tá. Óyá óyá, jà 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 fún mi o. Lọ́wọ́ ọ̀dọ́ alágbára àti ìdá ayé ẹni mú. Bàbá mi má jà fún ayé mi o. Jà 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 fún mi o. Ó yá, kó jà fún ayé rẹ mò ń wí. Jà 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 fún mi o. Lórí ọmọ o. Lórí ẹbí, jà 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 fún mi o. Lórí iṣẹ́. Ó yá ó yá, jà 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 fún mi o. Ẹ pé orúkọ Olúwa, jà fún mi lónìí. Jẹ́ kí ayé mi gbójútù. Olúwa, jà fún mi lónìí. Ayé mi jẹ́ ó rí ìrànlọ́wọ́ gbà. Olúwa, jà fún mi lónìí, jẹ́ kí ìbànújẹ́ ayé mi parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Sọ fún Ọlọ́run, enough is enough. Enough is enough. Enough of this failure in my life. Enough of this disappointment in my life. Enough of this in my life. Olúwa, mi ò fẹ́ eléyìí mọ́ nínú ayé mi. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Sọ fún Ọlọ́run, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ẹ pe orúkọ Jésù, òpin kó dé bá lọ́tẹ̀lẹ́ lọ. Ìbànújẹ́ mi, òpin kó dé bá. Let an end come to that your failure in your life. Olúwa, láàárọ̀ yìí yanjú ọ̀rọ̀ mi. Ó ní nǹkan tó ń gbàdúrà fún. There are certain things in your life. There are certain things in your heart. There are certain things that you are believing God for. Àwọn kankan wà nínú ayé wa tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. Olúwa, fi òpin sí ìbànújẹ́. Olúwa, fi òpin sí, bá ẹ̀dùn ọkàn mi pàdé. Olúwa, bá ẹ̀dùn ọkàn ayé mi pàdé. Bá ẹ̀dùn ọkàn mi, gbogbo tó ń bà mí nínú jẹ́. Gbogbo tí ò jẹ́ kí n láyọ̀. Gbogbo tí ò jẹ́ kí n rí oore ìwọ Jésù yìí. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún, Olúwa bá pàdé lónìí. Mo ṣáàdó kó ṣàdó kàtà. Kàdó parosa tíkete. Kàdéli makushodo kókó rabate. Zodo korobati ketekelebo. Borúkọ gbogbo tó ń bà mí nínú jẹ́, Olúwa yanjú ẹ̀ lónìí. Olúwa yanjú ìṣòro ayé mi. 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 Olúwa mú ìbànújẹ́ mi kúrò. Olúwa yanjú ìṣòro ayé mi. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Olúwa yanjú ìṣòro ayé mi. Olúwa sọ̀rọ̀ mi dẹ̀rín. Olúwa pa mí lẹ́rìn ayọ̀ kọ́dún yìí tó parí. Ọwọ́ olóore kan ayé mi lónìí. Ọwọ́ ìbànújẹ́ mi kúrò. Ọwọ́ olóore kan ayé mi lónìí. Ọwọ́ ìbànújẹ́ mi kúrò. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ olóore kó kàn ọ́. Ọwọ́ àánú ńlá kó kàn ọ́. Ọwọ́ olóore kan ayé mi. Ọwọ́ ìbànújẹ́ kó kú. Orúkọ Jésù. Ọwọ́ olóore Ọlọ́run kó kàn ọ́ lónìí. Ó yá, ọwọ́ olóore Ọlọ́run kó kan ayé ẹ̀. Ìbànújẹ́ kó fi ayé rẹ sílẹ̀. Ìbànújẹ́ kó fi ayé rẹ sílẹ̀. Ìwọ àṣetì, fi ayé mi sílẹ̀. Ìwọ ẹ̀gàn, fi ayé mi sílẹ̀. Ìwọ ìtìjú, fi ayé mi sílẹ̀. Ìwọ àmúbọ́, fi ayé mi sílẹ̀. Morúkọ Jésù, gbogbo ohun tó fẹ́ kó Ọlọ́run kó bá ayé rẹ pàdé. Gbogbo ohun tó fẹ́ nínú ayé rẹ mọ́. Olúwa, mú kúrò. Mú ìbànújẹ́ mi kúrò. Mú ìbànújẹ́ mi kúrò. Mú ìbànújẹ́ mi kúrò. Mú ìbànújẹ́ mi kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. The Bible told us in Isaiah chapter Chapter 3, verse 7. He said, but in that day, he said, in that day he will cry out and I have no redeemed. He said, I have no flour, no food or clothes in my house, but not make me the leaders of the people. He said, in that very day. But today you will cry out today, and God will provide all what you need for you. I mean, you will cry out today, and God will clothe you. You will cry out today, and the Lord Jehovah God will favor you. Ẹ pé orúkọ Jésù, ẹ ra èmi padà, ẹ daṣọ bo èmi yìí, ẹ daṣọ bo èmi yìí, ẹ ra èmi yìí padà lọ́wọ́ ikú àìtọ́jọ́. Redeem my life. Lọ́wọ́ àìsàn, ẹ ra èmi yìí padà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ẹ ra ọmọ mi yìí padà. Ẹ ra iṣẹ́ mi padà lọ́wọ́ ogun adótì ayé ẹni, ogun adójútì ìṣeré ẹni. Ó yẹ ẹ ra èmi yìí padà. Ó yẹ ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa, ra ayé mi yìí padà. Rà mí padà, bàbá. Lanu kó sọ fún Jésù. Ra ayé mi padà, bàbá. Ra ọ̀nà mi padà. Rà mí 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 padà. Ra iṣẹ́ mi padà. Ra ọ̀nà mi padà. Ra ilé mi padà. Ní orúkọ Jésù. Ẹ bèrè fún ìràpadà ńlá. Rà mí padà, bàbá. Olúwa, rà mí padà. Padà. Olúwa, rà mí padà. Olúwa, rà mí padà. Olúwa, rà mí padà. Olúwa, rà mí padà. Ní orúkọ Jésù. Ra ayé mi padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́, kí là ń fẹ́ kí Ọlọ́run kó ṣe fún wa láàárọ̀ yìí? Olúwa, bá mi pàdé níbi àìní mi àìrọ́mọ bí. Olúwa, bá mi pàdé níbi àìní mi àìníṣẹ́. Olúwa, bá mi pàdé níbi àìní mi àìlọ́kọ. Èmi ò mọ ibi tó ti ń gbé tó ti ń síkiri Ọlọ́run. Olúwa, bá mi pàdé níbi àìní mi láàárọ̀ yìí, at the point of my need. Ohun tí mo gbé wá, mi gbọ́dọ̀ gbé kúrò. Ogun tí mo gbé wá láàárọ̀ yìí, mi gbọ́dọ̀ gbé kúrò. Olúwa, bá mi ṣẹ́ ní àṣẹ wọlẹ̀. Àṣẹ wọlẹ̀ ní kó ṣẹ́. Ṣẹ́, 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 ṣẹ́. Olúwa, ṣẹ́. Bàbá mi, má jà fún mi, jà, jà, jà fún mi o. Olúwa, ṣẹ́ ogun náà pápátá. Mi ì gbọ́dọ̀ rí ìtìjú mọ́ láyé mi. Mi ì gbọ́dọ̀ sunkún lórí ọmọ mọ́. Fún mi ní ayọ̀ ohun rere tí mò ń fẹ́. Àdúrà mi jẹ́ gbà. Olúwa, jẹ́ kádùrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, óyá óyá, jẹ́ kádùrà mi gbà. Olúwa, jẹ́ kádùrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí. Jẹ́ kádùrà mi gbà. Olúwa, àdúrà rẹ kó gbà lórí ọmọ ni. Ọlọ́run kó gbọ́ ohun tó ń sọ sẹ́, kó dá ọ lóhùn. Ọlọ́run mi, jẹ́ kádùrà wá gbà. Olúwa, jẹ́ kádùrà wá gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà. Olúwa. Kí lẹ̀ ń sọ fún Ọlọ́run tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe láàárọ̀ yìí? Mo fẹ́ kẹ́ ẹ sọ, mo fẹ́ kẹ́ ẹ sọ. Kí lẹ fẹ́ tí Olúwa ṣe fún yín láàárọ̀ yìí? Àyè ńlá wo lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣí sílẹ̀ fún ayé yín láàárọ̀ yìí? Níbo lẹ fẹ́ kí Ọlọ́run ti nu omijé yẹn nù pátápátá kẹ́ ẹ má rí mọ́? Níbo lẹ fẹ́ kí Ọlọ́run ti gbé ìrànlọ́wọ́ dìde fún ayé yín? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ó ti pẹ́ tètè ń sọ, mo fẹ́ kó o tún ká tún sọ fún Ọlọ́run. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé wájú Ọlọ́run. Ẹkún mi rèé. Bá mi sọ dẹ̀rín, jẹ́ kí ayé mi rí ire tí ọkàn mi ń fẹ́ yìí. Olúwa, jẹ́ kí ayé mi rí ògo tí ọkàn mi ń pè fún yìí. Olúwa, àdúrà mi gbà. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá.
Ìwọ lẹ̀kùn, ṣí sílẹ̀. Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, àwọn èèyàn rèé, wọ́n tọ̀ wá fún rere láyé. Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, àwọn èèyàn rèé, wọ́n bọ́ sọ ẹ̀dùn ọkàn wọn. Ìwọ lẹ̀kùn lá ṣí láti ṣiṣẹ́ lọ. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ láàárọ̀, ẹ bá Ọlọ́run pàdé. Ẹ rí agbára rẹ̀, ẹ rí ògo rẹ̀. Gbogbo tó ń jẹ́ ìdíwọ́ ní ọ̀nà gbogbo, ó yá kó parẹ́. Gbogbo tó ń jẹ́ ìdìnà ní ọ̀nà gbogbo, ó yá kó parẹ́. Olúwa lẹ fọ̀rọ̀ lọ̀ lórúkọ Jésù, ó yẹ rí ìyanu. Olúwa lẹ bá sọ̀rọ̀, ó yá kó dá yín lóhùn. Ìwọ tó ní etí rẹ ò wúwo, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ ò sì kúrú. Ní orúkọ Jésù, ó yá dáhùn. Ìwọ Ọlọ́run gbogbo ẹran tó ní kò sóhun tó ṣòro fún ìwọ Ọlọ́run láti ṣe. That all things are possible for you. Ẹ̀dùn ọkàn ayé àwọn èèyàn yìí bá pàdé láàárọ̀ yìí. Olúwa kó gbè yín níjà, kó gbà yín lọ́wọ́ ogun aléniká. Olúwa kó gbè yín níjà, kó gbà yín lọ́wọ́ ọ̀tá ilé. Olúwa kó gbè yín níjà lọ́wọ́, kó gbà yín lọ́wọ́ ogun, kó gbà yín lọ́wọ́ ogun kò ṣeé ṣe. Let God fight for you. Olúwa kó gbè yín níjà, kó dárí ayé yín padà fún yín. Kó Olúwa kó gbè yín níjà, kó mú ayọ̀ yín kún. Kó Olúwa kó gbè yín níjà, kó fún orin lé yín lọ́wọ́. Kó Olúwa kó gbè yín jà, kó mú yín kúrò nílé aṣálẹ̀. Oh, màkàrí màsáìdà. Mo ní kó Olúwa kó gbè yín níjà, kó mú ọ kúrò nílé aṣálẹ̀. Níbi tó ń gbìn sí tí èso jáde mbẹ̀. Níbi tó ń gbìn sí tí èso jáde mbẹ̀. Ah, ní orúkọ Jésù, ọ̀run kó mú ọ kúrò mbẹ̀. Lónìí, gbogbo agbára tó so ayé ẹni mọ́ bẹ̀, gbogbo májẹ̀mú tó di ayé ẹni mọ́ bẹ̀, májẹ̀mú yẹn kó bàjẹ́, agbára yẹn kó di asán, májẹ̀mú yẹn kó dòfo. Olúwa kó gbé ẹ lọ́wọ́ sókè, kó gbórí rẹ sókè. Orí rẹ ò ní gbàbọ̀dè, ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀, ẹ̀gàn ò ní ṣe ọ́ láyé. Àà yíká dáadáa máa kó sàtà. Àǹtí ran ayé lọ́wọ́, ẹni tí pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé, kó pọ̀ ọ́ mọ́, kó dáàbò bò ọ́. Ẹ̀míjì ẹkún rẹ lórúkọ Jésù, mọ́ omijé rẹ kọ́lọ́run kó sọ dẹ̀rín. Ó yá, ò ní sọkún, ò ní rí bànújẹ́, ò ní lulẹ̀. Ajínigbé kọ́lọ́run kó mú lónìí. Ó yá, lọ ṣe rere o. Ẹ lọ rí ayọ̀ yín gbà, ọkàn yín kó balẹ̀. Olúwa kó ṣe yín lógo, Olúwa kó dá yín lóhùn. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣílẹ̀tẹ̀. Láàárọ̀ yẹn ti gbójú sókè sí Ọlọ́run. You have lifted up your voice before the Lord. You have lifted up your eyes before Jehovah God. Ó yẹ ráàánú gbà. Láàárọ̀ ẹ ti gbójú sókè sí Olúwa. Ẹ rí ìrànlọ́wọ́ gbà níbi àyè ńlá. Ẹ rí ìrànlọ́wọ́ gbà níbi ìrànlọ́wọ́. Ẹ rí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù. Mo lẹ ti gbé ohùn yín sókè sí Olúwa ní kàpàpọ̀sọ tó lè màtá lòṣàndò rotetelia. Ẹ ti gbé ohùn yín sókè sí Ọlọ́run alààyè. Ó yẹ rí àánú lágbà ní orúkọ Jésù. Kó Olúwa kó bá yín pàdé níbi àyè ńlá ní orúkọ Jésù. Ogun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀. Ẹ ní gbúrò rẹ̀ mọ́, ẹ ní rí mọ́. Ogun náà kó wọlẹ̀, ẹ ní gbúrò rẹ̀ mọ́. Ẹ alágbá tó lóun ó gbógun dìde fún ọ ní orúkọ Jésù. K'Olúwa kó tẹrí wọn bá, k'Olúwa kó tẹrí wọn rì. Ẹ lọ kẹ́ ẹ lọ gba ire, ẹ lọ kẹ́ ẹ lọ ṣe eré, ẹ lọ kẹ́ ẹ lọ gbà yé yín. Gbogbo àyè tí ọ̀tá ti gbà, ẹ lọ gbà. Olúwa kó lé wọn jáde. Ẹ rí ọ̀nà gbà, ẹ rí bí lọ ní orúkọ Jésù. Ẹ rí ọ̀nà àbáyọ, ẹ rí ohun rere ṣe. Olúwa kó ṣàánú fún yín. Ìrì ọ̀run kó sẹ̀ sí ayé yín. Ìtura kó dé, ìrànlọ́wọ́ kó wá ní orúkọ Jésù. Ìrì ọ̀run kó sẹ̀ sí ọ̀nà yín. Ìtura kó dé, ìnira kó kúrò, ìbànújẹ́ kó kúrò. Gbogbo rẹ tí ẹ fẹ́ fojú rí, Olúwa kó fún yín rí. Gbogbo rẹ tí ẹ fẹ́ fetí gbọ́ ní orúkọ Jésù, Olúwa kó fún yín gbọ́. Gbogbo rẹ tí ẹ fẹ́ fẹsẹ̀ tẹ̀ ní orúkọ Jésù, ẹ lọ tẹ̀bẹ̀, ẹ lọ tẹ̀bẹ̀, ẹ lọ tẹ̀bẹ̀, ẹ lọ tẹ̀bẹ̀ ní orúkọ Jésù. Gbogbo rẹ tí ẹ fẹ́ gbà, ó yẹ gbà. Àyè kó gbà yín, ọ̀nà ní dí mọ́ yín mọ́. Ó màkàórí ṣáìdà. Àyè kó gbà yín, ọ̀nà ní dí mọ́ yín ní orúkọ Jésù. Ilẹ̀kùn ńlá kó ṣí sílẹ̀, ẹ ráàánú gbà, ẹ lórí ọ̀fẹ́ gbà. Ẹ̀dùn ọkàn yín kọ́lọ́run kó bá pàdé. Olúwa lẹ sọ fún láàárọ̀ yìí kó ṣe bó ṣe tó bẹ́ẹ̀. Olúwa ṣe bó ṣe tó. Gbogbo èèyàn tó wọ́ máa gbọ́ máa, gbogbo èèyàn tó wá ìtúsílẹ̀ gba ìtúsílẹ̀. Wọ́n tẹ̀ ń wá ẹ̀rí gbà, bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Ẹ má bínú, I will apologize. I know tomorrow is Saturday. By God's grace, there will not be prayer tomorrow, Saturday, except maybe early in the morning, like around this time, 6. I'm just still thinking, but by God's grace, like everything is going to come normal. So Saturday, because I'll be in the service by then, and so I will not be able to do that on Saturday because it's going to be around 3 here, and that 3 o'clock. And there's something that I'm doing around that 3. So this Saturday, except I will be here around this time, here or by. And so let's see how it's going to work out. And also the Lord Jehovah God will help us in here. And also this 11 o'clock tomorrow, I pray the Lord Jehovah God will do something great in our life. Àdúrà wa gbà, ẹni wá lásán, ẹni kí polúwa lásán. Ó láwọn tó ń wá òun ó rí o, ẹ rí Olúwa, ẹ sì rí inú agbára rẹ̀. Ẹ rí Olúwa, ẹ sì rí inú agbára rẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́ rẹ̀, ẹ sì rí àánú rẹ̀. Kọ́dún yìí tó parí, ìyanu á ṣẹlẹ̀. Kí oṣù yìí tó tán, ẹ rí ire ayé yín gbà. Gbogbo ohun tẹ́ ń sunkún sí ó di ẹ̀rín lónìí. Gbogbo ohun tẹ́ ń fẹ́, Olúwa mú lé ní ìrọ̀rùn, ó yẹ rí gbà. Ẹ lọ gba àyè yín. Ẹ lọ gba àyè yín. Ọmọ yín kó gba àyè rẹ̀. Ní gbogbo ilẹ̀ ṣálẹ̀, ayé yín kú ńbẹ̀. O ò ní gbìn lásán mọ́, wàá kórè. Ní orúkọ Jésù, o ò ní gbìn lásán mọ́, wàá kórè. Wàá kórè ohun rere, o ò ní ṣe lásán mọ́. Ẹ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. And also you can still send it to your friends to also to be a partaker of it. God bless you. Thank you very much. Bye bye. See you. See you maybe Monday morning, or let's see how it's going to work out. God bless you. I apologize. I apologize. Thank you. God bless you. Bye bye. And you have been trying to call me. Please, I don't really have internet sometimes, the network. So I'll make sure I'm going to reply back. God bless you. Bye bye.